Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Iléeṣẹ́ ọlọ́pàá rọ́wọ́ tó ọmọdébìnrin ọmọ ọdún 14 Joy Afẹ́kàfẹ́ lórí ẹ̀sùn ìpamọ̀pọ̀ ṣekú pa dókítà olùkọ́ àgbà Fúnmilọ́lá Adéfọlálù, olùkọ́ àgbà ní iléèwé gíga fásitì ìjọba àpapọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ ti ìlú Minna ní ẹ̀ka biochemistry, eléyìí tí ìṣẹ̀lẹ̀ láabi náà wáyé ní ọjọ́ 28 oṣù kẹwàá ọdún yìí. Joy ni ó wà lára àwọn afurasí tí iléeṣẹ́ ọlọ́pàá ìlú Minna, ìpínlẹ̀ Niger ṣàfihàn wọn, tí ó sì gbà wípé òun jẹ̀bi ìwà láabi eléyìí tóun hù. Ó ṣàlàyé wípé òun ti gbé pẹ̀lú arábìnrin náà, ìyẹn olóògbé náà, láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, tí ó sì ní òun máa rán òun lọ sí iléèwé, ṣùgbọ́n ní ọ̀sán kan òru kan ni olùkọ́ náà ní kí òun kó jáde kúrò ní ilé òun. Ó lélẹ́yìí jẹ́ ohun tó ba òun nínú jẹ́ púpọ̀. Joy jẹ́ akẹ́kọ̀ọ́ ní iléèwé girama Day Secondary School Gida Kuka tí ó wà ní SS2. Joy òun àti àwọn akẹgbẹ́ rẹ̀, ìyẹn akẹ́kọ̀ọ́ ọ̀rẹ́ rẹ̀ méjì, ni wọ́n jọ lọ sí ilé olùkọ́ náà láti lọ ṣiṣẹ́ láabi ọ̀hún. Joy ní òun lọ sí ilé olóògbé náà pẹ̀lú Walex àti Smart. Ó tẹ̀síwájú pé lákòókò tí àwọn ń ta kàngbọ̀n papọ̀ pẹ̀lú olóògbé náà ni àwọn rí wípé olóògbé náà yóò sọ fún àwọn ọlọ́pàá tàbí àwọn ènìyàn tí àwọn bá kúrò níbẹ̀ láì ṣe pé àwọn pa á. Ìdí nìyí tí Walex àti Smart tí wọ́n ṣe jan àpótí mọ́ ọn lórí kó tóó di pé àwọn bẹ̀rẹ̀ sí ní gún un. Ó ní Walex ni ó sọ wípé olóògbé náà dá àwọn mọ̀ ọ́, tí ó sì lè sọ fún àwọn ènìyàn táwọn bá jáde láì ṣe pé àwọn gbẹ̀mí lẹ́nu rẹ̀ wípé nǹkan báyìí làwọn wá ṣe ní ilé rẹ̀. Ó ní ìdí nìyí tí àwọn fi bẹ̀rẹ̀ sí ní gún un ní ọ̀bẹ bí wọ́n ṣe jan àpótí mọ́ ọn lórí, àwọn sì bẹ̀rẹ̀ sí ní gún un ní ọ̀bẹ. Ó ní ìgbà tó yá, òun bẹ̀rẹ̀ sí ní lọ́ ọ̀bẹ mọ́ àwọn ọ̀rẹ́ òun lọ́wọ́ wípé kí wọ́n fi sílẹ̀. Eléyìí ló mú Smart tó fi sáré wọ ilé ìdáná olóògbé náà lọ, tó sì lọ́ọ́ mú ọ̀bẹ mìíràn níbẹ̀. Ibẹ̀ ni wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú láti máa gún un nínú ọwọ́ àti ẹsẹ̀ rẹ̀ méjèèjì. Bẹ́ẹ̀ ni arábìnrin olùkọ́ náà bẹ̀rẹ̀ sí pariwo "Jésù, Jésù." Lẹ́yìn tí àwọn gún un dáadáa tán ni àwọn kó àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ àti láptọ̀pù rẹ̀, bẹ́ẹ̀ àwọn yọ bátìrì ọkọ̀ rẹ̀ tí àwọn sì kó gbogbo rẹ̀ pẹ̀lú lọ sí orí ọ̀kadà eléyìí tí àwọn gbé wá síbẹ̀. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Niger, DSP Abiodun Wasiu, nígbà tí ó ń ṣàfihàn àwọn afurasí náà ní olú iléeṣẹ́ ọlọ́pàá, ó sọ wípé iṣẹ́ takuntakun ni àwọn ṣe láti lè rọ́wọ́ tó afurasí náà, ìyẹn Joy. Ó sì ní àwọn ń tẹ̀síwájú nínú iṣẹ́ àwọn àti iṣẹ́ ìwádìí láti lè rọ́wọ́ tó àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ hùwà láabi náà, ìyẹn Walex àti Smart, tí iṣẹ́ ìwádìí sì ń lọ lórí wọn. Ọmọ́wùnmí ìyàwó Mohbad ti sọ̀rọ̀, ó ní dandan ní àyẹ̀wò DNA fún ọmọ òun. Ọmọ́wùnmí Alọ́ba, ìyàwó olóògbé òǹkọrin tàkasúfèé Ìléríolúwà Ọládìméjì Alọ́ba tí gbogbo ènìyàn mọ̀ sí Mohbad, ti ní dandan ni o kí wọ́n ṣe àyẹ̀wò DNA fọ́mọ òun Liam, ọmọ oṣù 6. Ọmọ́wùnmí ló sọ eléyìí nínú ọ̀rọ̀ àjọsọ tó wáyé láàrin òun àti gbajúgbajà òṣèrébìnrin kan eléyìí tí ó léwájú fún ìdájọ́ òdodo nípa ikú tó pa Mohbad, Ìyábọ̀ Òjó, ni ó sọ eléyìí di mímọ̀ lórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun àná, níbi tí Ọmọ́wùnmí ti ní dandan ni o kí wọ́n ṣe àyẹ̀wò ta ni bàbá ọmọ òun DNA fún ọmọ tí òun bí fún Mohbad. Nínú ọ̀rọ̀ rẹ̀, ìyàwó olóògbé náà ní òun ṣetán láti sọ ohun tí òun mọ̀ fún àgbáyé. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní òun kò fẹ́ sọ ohunkóhun lórí ìṣẹ̀lẹ̀ náà tẹ́lẹ̀ kí òun bàa lè fún àwọn ọlọ́pàá láàyè kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́, kí wọ́n sì lè ṣe ìwádìí tó péye lórí ikú ọkọ òun, pẹ̀lú àfikún wípé gbígba ìdájọ́ òdodo ni ó ṣe kókó sí òun jù. Ó ní òun pinnu láti má sọ nǹkan kan títí tí ó fi máa di ọjọ́ 7 oṣù kọkànlá ní ilé-ẹjọ́ tó ń ṣèwádìí ikú Mohbad, nítorí òun kò fẹ́ kí ohunkóhun dí òun lọ́wọ́. Ohun tí òun fẹ́ gangan ni ìdájọ́ òdodo lórí ikú ọkọ òun, léyìí tí òun gbàgbọ́ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń ṣiṣẹ́ lé lórí. Lẹ́yìn gbogbo nǹkan, òun wá lè gbà láti bá gbogbo àgbáyé sọ̀rọ̀ kí òun sì sọ ohun tí òun mọ̀, àti wípé àyẹ̀wò DNA yẹn ó ṣe dandan. Iná ọmọ rárá ṣọṣẹ́ ní ìsọ̀ pákó. Gbajúgbajà ọjà ìsọ̀ pákó Ládìpọ̀, ìpínlẹ̀ Èkó ní iná ọmọ rárá ti ṣọṣẹ́ ní ọ̀gànjọ́ òru, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ ọjà àti dúkìá bá ìṣẹ̀lẹ̀ náà lọ.
Akọ̀wé àgbà ìgbìmọ̀ aláṣẹ pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó, Dókítà Fẹ́mi Ọ̀kẹ́ Ọ̀sanyìntólú fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé ẹ̀mí kankan kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ o. Ọ̀kẹ́ Ọ̀sanyìntólú ní ìpè pàjáwìrì kan ni àwọn gbà tí àwọn sì sáré dé ibi ìṣẹ̀lẹ̀ náà. Níbẹ̀ ni àwọn ti rí wípé ìsọ̀ pákó ni ó lana tí iná náà sì pọ̀ gidigidi. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀mí kankan ò sọnù sínú ìṣẹ̀lẹ̀ iná náà, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọjà, dúkìá olówó iyebíye tí ẹnikẹ́ni ò tí ì lè sọ pàtó iye tí ó tó òun ni ó bá ìṣẹ̀lẹ̀ iná náà lọ. Ní déédéé aago 6 òwúrọ̀ ni àwọn òṣìṣẹ́ LASTMA, òṣìṣẹ́ panápaná ti ìpínlẹ̀ Èkó àti ti ìjọba àpapọ̀ ni wọ́n ti péjú pésẹ̀ láti pa iná náà. Ọmọ ọdún 13 kan pàdánù ẹ̀mí rẹ̀ sínú ìjàm̀bá ilé tó dà wó lulẹ̀ ní Ìgèdè Èkìtì, ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn Ìfẹ́lódùn, ìpínlẹ̀ Èkìtì ní ọjọ́ Ìṣẹ́gun àná. Ikọ̀ akọ̀ròyìn gbọ́ wípé olùgbé inú ilé náà mẹ́rin ni ó fara pa nínú ìṣẹ̀lẹ̀ ilé dídàwó lulẹ̀ náà tí wọ́n sì ti ń gba ìtọ́jú ní ilé ìwòsàn. Ọ̀kan nínú ọmọ bàbá onílé, Lánrè Ọlágúnjú, ní ìṣẹ̀lẹ̀ láabi náà ló wáyé ní déédéé aago 2 òru ọjọ́ Ìṣẹ́gun tí àkọsílẹ̀ ènìyàn kan ṣoṣo sì wà wípé ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ọlágúnjú sọ eléyìí lákòókò tí igbákejì gómìnà ìpínlẹ̀ náà, Ìyáàfin Monísádé Àfúyẹ́, ṣojú gómìnà Abíọ́dún Oyèbánjí lọ síbi ìṣẹ̀lẹ̀ náà. Ó ní ilé náà ni kò ṣàpẹẹrẹ wíwó rárá kí ó tóó di wípé ó ṣàdédé dà lulẹ̀. Gómìnà banújẹ́ púpọ̀ lórí ikú ọmọdébìnrin ọmọ ọdún 13 náà tí ó sì ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà bí ohun tó burú jáì. Ó wáá rọ gbogbo olùgbé ìpínlẹ̀ náà tí wọ́n ń gbé ní ilé àtijọ́ pé kí wọ́n dákun dábọ̀ kí wọ́n lọ sí ibi tí ààbò ti máa wà fún ẹ̀mí wọn. Ó ní ìṣẹ̀lẹ̀ náà jẹ́ ohun tí ó bani nínú jẹ́ púpọ̀. Báwo ni ẹ̀mí tó ṣe iyebíye bẹ́yẹn ṣe máa sọnù sínú ìṣẹ̀lẹ̀ irú láabi bẹ́yẹn? Ilé náà gbọ́dọ̀ ti máa ṣàpẹẹrẹ láti ọjọ́ tó ti pẹ́ wípé ó ṣeé ṣe kóun dà wó lọ́jọ́ kan, pẹ̀lú àfikún wípé tí ẹ bá wo ibi tí wọ́n ti so ilé náà pọ̀ dáadáa, ẹ ó rí wípé kò sí ààbò tó péye níbẹ̀. Àwọn òṣìṣẹ́ ìjọba yóò wá wò láìpẹ́, tí ó bá sì jẹ́ wípé dídàwó ni ilé náà máa tọ́ sí, wọn ó dà á wó pátápátá, wọn ó sì ṣe àtúnṣe rẹ̀. Ìròyìn ojúmọ́ òní jù báyìí lọ fún òwúrọ̀ tòní. Ẹ ṣeun bá ẹ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin náà ẹ bá mi subscribe sórí ìkànnì, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi comment. Gúngòkè orílẹ̀-èdè yìí, dídàgbà ìpínlẹ̀ wa, dídàgbà agbègbè wa, ọwọ́ èmi àti yín ló wà. Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ ṣeun.